La fẹ́ sọ̀rọ̀ lé lérí. Àwọn àfáà tí wọ́n lọ ganu sí ilé Alhaji Wasiu Ayinde, alhamdulillahi rabbil alamin. Alhaji wa Alhaji Adam, Alhaji wa Adams, ẹ káàbọ̀. Gbogbo ẹni tí bá wọlé, ẹ máa bá mi tẹ love and like, ẹ share program yìí, ẹ dẹ̀ bá mi comment, ẹ bá mi comment. Kódà bó ṣe assalamu alaikum warahmatullahi náà lẹ́ẹ̀mọ̀ wí. So ìbọn ṣe yẹn yóò jẹ́ kí ó wà attractive. Facebook náà sì bá wa pín, àwọn èèyàn ó wọlé. Idris Alabi Climax, ẹ káàbọ̀. Àbí Climax ni? Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ tí mo wá sọ kìí sọ̀rọ̀ tó pọ̀. Mo wo fídíò kan ní àárọ̀ òní. Lákọ̀ọ́kọ́ náà, ká kọ́kọ́ kí Alhaji wa Wasiu Ayinde Arabambi, a kí wọn kú aráfẹ́ra kú tìyá wọn. Ọlọ́run abẹ́ọ́ àfogó rẹ̀ bẹ́ọ́, bá wa dẹ́lẹ̀ rí fún ìyá náà, kó sì tẹ́ wọn sáfẹ́fẹ́ rí, kó bá wa foríjì wọn gbogbo àmọ́mọ̀ sí ẹ̀ṣẹ̀ àtàṣìṣe ẹ̀ṣẹ̀ èyí táwọn náà ṣẹ̀ fúnra wọn àtèyí tí wọ́n ṣẹ̀ sí wọn lọ́rùn. Ọlọ́run kó dákun, kó jẹ́ ọjà rí, kó bá wa àforíjì náà fún ìyá náà. Àwa kí Alhaji wa Wasiu Ayinde, a dẹ̀ bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún wípé Ọlọ́run ò jẹ́ kí ẹlẹ́yìn ó gba wájú, because ibi táwọn náà dàgbà déhùn, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wọn ló ti kú, ẹni tí ò tó wọn ti kú. So Ọlọ́run tí ò jẹ́ kí tí wọ́n ó yá, kó wá jẹ́ pé ìyá láàmú wá kíkù rọ́jú, àbáwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn sí dáadáa. Gbogbo àwa náà ta ló kú lọ́run, Ọlọ́run kó kẹ́ àwọn òkú wa náà, kó yá fi wọn, kó dẹ ẹlẹ́rìí fún wọn. Gbogbo àwa ọmọ tá a sì ń bẹ, tá a ti fò àwọn òbí wa ṣáájú, Ọlọ́run jẹ́ káwa náà ráre o, jẹ́ káwa náà dàgbà ká dògbó. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo wo fídíò Alhaji Wasiu Ayinde lóò, fídíò yẹn kò full, kìí ṣe full fídíò, nígbà tí wọ́n kọ́ ti ibi ọ̀rọ̀ òun ni. Alhaji Wasiu Ayinde sọ wípé àwọn èèyàn ò lọ jòkó sílé mọ̀mọ́, wọn ò sì lọ lè jòkó sí Jẹ̀bú, ilé tí tàwọn ni àwọn àfáà wa ganu sí. Mo wá wo comment yẹn, mo wá rí pé àwọn èèyàn ń bú Alhaji Wasiu Ayinde ní abẹ́ comment yẹn pé ní àwọn pé ó bàjẹ́, pé àwọn míì ní ahun ni lójó mọ́ sọ bẹ́ẹ̀. Àwọn míì sọ wípé ó fẹnu yẹ̀yẹ́ yẹ̀yẹ́, ó fẹnu ẹ̀tẹ́ pé àwọn àfáà. View tèmi lórí ẹ̀ alákọ̀ọ́kọ́ ni wípé ó fẹ́ máa tíni lójú láti máa pera ẹni ní àfáà pẹ̀lú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ń dánwò ní zamani tá a wà yìí. Ó fẹ́ máa tíni lójú. Ẹ dákun, tó bá jẹ́ pé Alhaji Wasiu Ayinde ló invite àwọn àfáà yìí fúnra ara wọn, ṣé wọn ó sọ orú ọ̀rọ̀ tí wọ́n sọ ni? Definitely àwọn mo gbọ́ mo yà àfáà kan ti lọ bẹ̀ tí wọ́n ti ń pòyì bẹ̀. Ẹ dákun, ṣé òṣì ni a ló fà ni fọ́pọ̀lọpọ̀ àfáà tí ń ṣe bẹ́ẹ̀, àbí ojú kòkòrò là á pè? Kí la fẹ́ pè? Ṣé òṣì náà ló tó bá wọn? A lè sọ pé òṣì ni. Ìdí tá a fi lè sọ pé òṣì ni wípé a mọ̀ nínú àwọn àfáà nílẹ̀ yìí tó já sí pé tí kíní kan bá ti ṣẹlẹ̀ nílé àwọn olówó, wọ́n sáré lọ bẹ̀, wọ́n sáré lọ tira wọn mọ́ program, wọ́n sáré du máìkì níbẹ̀. A wá rí wípé ebi ò pa àwọn tá a rí, àwọn tá a rí hùn, ebi ò pa wọ́n. Kí la wá pè wọ́n? Olójú kòkòrò, ọ̀kánjúà, aláìnítẹ́lọ́rùn là á pè wọ́n. Sub intimate. Ọlọ́run ó fi yín láyà balẹ̀, yóò mọ̀ fi sọ rẹ̀ sọ yín. Mo ti pè yín láàárọ̀ yìí náà, bóyá ẹ wá, bóyá ẹ sí online gbà yín ni. Ẹ bóyá tẹ bá parí program tán kẹ́ ẹ pè mí. Ọlọ́run ó fi yín ṣe kóńgẹ́ ìyọ́nú Ọlọ́run. So kí àáfàá o máa lọlé olówó, lọlé máa tira rẹ̀ mọ́ olówó lọ́rùn, ẹ dákun, kí là á pèrú àwọn àáfàá báwọn ni? Because kó tó lè mú olówó sọ wípé ní àwọn àáfàá wa ganu sílé òun, ó ti rí nǹkan tó kó onírìíra lára wọn.
Ó ti rí ìkórìíra ti wà lára àwọn àfáà yẹn pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe. Ok, kò sí bẹ́yẹn ṣe lè wò ó kú fún yàn, àáfàá náà ni wọ́n sá padà pè wípé ẹ mọ̀ bọ̀ wá o, afẹ́jókòó fìdá o, afẹ́jókòó tàrọ́hùn fóbi wa. Àáfàá náà wọ́n padà pè. Tí wọ́n bá pèèyàn fúnra ara wọn yẹn, yóò mú ìdání. But àwọn eléyìí tí wọ́n sọ pé wọ́n wá ganu yìí, definitely wọn ò pè wọ́n. Ẹ dákun, kí ni tá a fẹ́ kárí mú láàrin òní wípé láyé jọ́hun, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà àfáà tá a mọ̀, wọn a máa ṣiṣẹ́ kún iṣẹ́ àfáà wọn, wọn a máa ṣiṣẹ́ kún. Jẹ́ kí n fi grandfather tèmi kí n fi ṣe case study. Asheikh Almarhum Abubakar Asakama, Fadilatu Sheikh Abubakar bin Muhammad Al-Awwal Asakama, àfáàgbà ní Sakama tí wọ́n jẹ́ grandfather tiwa. A bá wọn láyé, ṣùgbọ́n a gbọ́tàn nípa wọn. Bọ́n ṣe jẹ́ àfáà ńláńlá tó nínú ayé, bí wọ́n ti jẹ́ àfáà ńláńlá tó nínú ayé, àfáà mọ̀ tún níṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n ń pe kinní kan ní sana. Àfáà máa hun sana tà ní àfáà gbà Sàkámọ̀. Wọ́n á tún máa ṣe ọmọ kámọ́lé pẹ̀lú amọ̀, ilé alámọ̀. Àfáà máa ṣe bẹ́ẹ̀. Yusuf Nation máa ẹ káàbọ̀. Ahmed Baba, ẹ ṣeun gan. Àfáà àgbà máa mọ ilé. Ó dà ní àdúgbò wa ní Sàkámọ̀ yẹn, mo gbọ́ lẹ́nu bàbá wa Mùdírù èrò ọmọ, Fadilatu Sheikh Ibrahim Mustapha, kọlọmọ́sà járí wọn pé mo gbọ́ lẹ́nu wọn wípé nínú gbogbo ilé kọ̀ọ̀kan tí ń bẹ ní àdúgbò wa ní Sàkámọ̀ bẹ́ẹ̀, kò séyìí tí ò sí ọwọ́ àfáàgbà ní Sàkámọ̀ bẹ́ẹ̀, torí wípé wọ́n mọ̀ wípé wọ́n mọ̀ mọ̀, wọ́n mọ ilé mọ̀. Tòun tí wọ́n ṣe jẹ́ àfáà tí ń kọ́ mọ́ kéwú, àwọn èèyàn tún mọ̀ bẹ̀ wọ́n pé ẹ dákun, ọ̀dọ̀ wa yíwó àfáà, ẹ dákun, ẹ bá wa mọ̀. Wọ́n á mọ̀ fáwọn èèyàn. Ẹni tó bá fún wọn lówó, wọn ó gbà. Ẹni tó bá yẹ kán ṣe é fún lọ́fẹ̀ẹ́, wọn ó ṣe é fún lọ́fẹ̀ẹ́. Kíní yẹn jẹ́ kí wọ́n jẹ́ àfáà alásàjẹ. Kìí ṣe gbogbo nǹkan tó bá wá náà làwọn máa ń rí bí ìfà ni wọ́n máa ń jẹ. Nínú iṣẹ́ tí àfáà àgbà ní Sàkámọ̀ máa ń ṣe, òun ni wípé wọ́n á máa lọ odò, wọ́n á máa dẹdò tí wọ́n lọ pa ẹja nítorí kí wọ́n lè rí nǹkan fi jẹun, kó omi ọbẹ̀ lè ní taste. Wọ́n wàá mú ìwọ̀, wọ́n lọ odò fúnra wọn, wọ́n sì lọ lè pa ẹja. Ẹja yẹn ni wọ́n fi jẹun àtàwọn ọmọ kéwú tí ń gbé lọ́dọ̀ wọn. Wọn ò sì jẹ́ni tí máa gbowó wípé kí wọ́n sanwó ilé kéwú. Gbogbo ọmọ tí wọ́n bá mú wá, gbogbo irú ìlú tí ì bá wù kó jẹ́ kí wọ́n ti mú wọn wá, àfó lọ lè pa ẹja tí gbogbo àwọn ọmọ kéwú àtàwọn ọmọ kéwú wọn ò fi jẹun. Tó bá dásìkò kí wọ́n lọ̀gbẹ́, tó tí wọ́n ṣe jẹ́ àfáà gbà òní, wọ́n ó wọnú gbó lọ, àwọn náà ó dẹ̀gbẹ́ lọ, wọ́n lọ pẹ ẹran tí wọ́n bá pa ni wọ́n fi jẹun pẹ̀lú àwọn ọmọ kéwú wọn. Kò sì sọ pé kí wọ́n má jẹ́ àfáà nínú Ìlọrin lónìí yìí. Ta ni ó sọ wípé àfáà àgbà ní Sàkámọ̀ tí ẹ̀ bá wò, orúkọ ayérayé tí ò lè parẹ́ mọ́ ni wọ́n fi lẹ̀. Kí ló ṣe àwa tòní yìí? Bìlífù àwa ọ̀dọ́ àfáà tòní ni wípé la ilaha illallah, wípé téèyàn bá ti dà àfáà kò gbọdọ̀ tún ṣiṣẹ́ kankan mọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè wà láyé tó o bá ti ṣiṣẹ́ kankan ju sí àfáà lọ, ó jalè, ó ṣe 419, ó parọ́ gbowó, ó tójú bọ ilé olókùú tí ò yẹ kó o tójú bọ̀, ó di àáfàá oní patí tí ó mọ ṣàdúrà bẹ̀rẹ̀ ń bi patí. Wọn ò bá tó ọtí kalẹ̀, wọn ò bá tó ẹmu kalẹ̀, ò ní máa nítorí wípé ọ̀nà ẹ̀jẹ̀ rẹ, ọtí fọ̀nà ẹ̀jẹ̀ rẹ síbẹ̀ hàn. Kí ló mú àáfàá má lè ṣiṣẹ́? Àwa yìí, èmi a máa ṣe business, season business. Ìgbà léyà gbogbo ẹni kálukú lórí tí mò ń post àwọn àgbò pé à ń tàgbò. Ọlọ́run ó jọ dáa fún gbogbo àwọn olólùfẹ́ wa. Àwọn náà sì dáadáa wa, wọ́n rà, wọ́n encourage wa lérí ẹ̀ pé àáfàá lẹ́yìn yìí.
Mo fọba tó dá mi búra, àgbò tí mo tà nígbà léyà yẹn, òun ló sọ ẹnìkan di ẹni tí wàá máa bẹ̀ mí ládùúà lónìí pé àfáà, mo trust yín, ẹ yìí sáfò oníjẹkújẹ, ẹ lè gbáyàn lójú ẹ ṣe wà yìí torí pé ẹ tún ní sẹ́tẹ̀ ń ṣe. Wallahi summa billahi al-azim. Gbogbo àfáà tó bá ti wá wà láyé tó jẹ́ wípé kò ní ọ̀nà kan tó ń gbà wọlé fún ju pé musáfẹ́ mọ̀ ṣe jálàbí lọ, wallahi yóò jẹjẹkújẹ o, yóò jẹ ìjẹkújẹ, yóò parọ́ gbowó lọ́wọ́ èèyàn, yóò sì sojú kòkòrò, yóò tẹ́ra rẹ̀, yóò yẹ̀yẹ́. Torí wípé kí Alhaji Wasiu Ayinde tó lè sọ wípé ní àwọn àfáà kan wá ganu sọ́dọ̀ àwọn, àá definitely wọ́n ti wùwà ìkórìíra kan ni. Ọ̀tọ̀ lójú tálòmíì fi wò ó, ẹlòmíì ń bú Alhaji Wasiu Ayinde ni lábẹ́ kọ́mẹ́ǹtì, èèyàn tó tiẹ̀ bú wọn ló pọ̀ jù. Ẹlòmíì pé Alhaji Wasiu Ayinde láhùn, èmi ò ní wọn ò ní ahun torí ìmọ̀ wọn rí, ìsì ní wọ́n láhùn, ìyìn sọ wípé wọ́n bàjẹ́, ìyìn lé ní wọn ò bàjẹ́, torí wípé àmọ́ irú táwọn àáfàá yẹ̀yẹ́ yìí lọ lè dánwò ń bẹ̀ kan tó sọ wípé wọ́n wá ganu, because word of gíganu yẹn wọ́n ti kórìíra àwọn ènìyàn nípa wọ́n ti wùwà tó mú yàn kórìíra. Èwo ni kí èèyàn kẹ́nìkan kú fún yàn, ẹ̀yin sọmọ inú ilé kan náà, ẹ̀yin sàfà fámìlì wọn, kódà ẹ̀yin sàfà nù ìlú wọn, à ń bèrè tàbí tẹ́ bá tẹ̀ wá jáfa nù ìlú wọn tí wọ́n bá ti pè èèyàn mọ́ lọ bẹ̀. Ṣe bá a rí bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori, gbogbo wa la gbọ́ ìtàn wọn bí MKO Abiola ṣe gbé mọ́tò fún wọn, wọ́n ṣe dá mọ́tò yẹn padà wípé kó lọ fún mọ́mù ìlú wọn náà àtàwọn mọ́mù míì, kí bàbá tó padà wá gbà á lọ́wọ́ ẹ̀. Dòsúnmọ́ Mọ̀nsúrù, ẹ káàbọ̀. Ṣé gbogbo wa la gbọ́tàn Sheikh Adam? Ok, tá a bá gbọ́tàn Sheikh Adam, bàbá Mudiru Markazi tòní, gbogbo wa la rí tí bàbá yẹn ń perform. Ayọ̀ kan tí bàbá náà ní ní padà wá ń sọ gbogbo ayédèrú wọn tó wá dẹni tí wọ́n ń fowó bẹ̀ wọ́n. Tó o bá fẹ́ fún Mudiru Markazi ní nǹkan nísìnyí báyìí, ó tún rò dáadáa, ó tún lọ bí ó lọ lọ́mọ èèyàn kan tí wọ́n mọ̀ rí kan tó lè gbowó lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn àfáà bẹ́ẹ̀ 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 tó fi dé bàbá wa Khalifa ní Sàkámọ̀ tòní. Òde tí wọn ò bá pè wọ́n sí, wọn kì í lọ. Ẹ̀yin àfáà tẹ́ ẹ máa lọ lè kojú bọlé olówó kiri, ẹ̀yin lẹ́ ń kó yẹ̀yẹ́ bá àwọn àfáà, ẹ̀ ń kó yẹ̀yẹ́ bá wa ọlọ́mọ kéwú. Kí ló mú yín má lè ṣiṣẹ́? Ẹ lè ṣí ṣọ́ọ̀bù kẹ́ máa ta fìlà, ẹ lè ṣí ṣọ́ọ̀bù kẹ́ máa ta Islamic book, kẹ́ máa ta tíra, ẹ lè ta tùràrí, ẹ lè ta tẹ̀sùbá. Àwọn Islamic medicine wà, ẹ lè máa tà wọ́n. So àwọn àfáà kan ti wá bìlífù wípé ní ẹni tí bá ti ń ṣiṣẹ́ tó pera rẹ̀ láàfáà kìí ṣàfáà mọ́. Tá a bá ti lọ lè wáwọ́ eléyìí ń bọlẹ̀, àáfáà ó máa kọ̀ntínú máa yẹ̀yẹ́ sí lọ ni o. Àáfáà ó máa kọ̀ntínú láti máa ṣe 419 fáwọn èèyàn. Ẹ rí iná sẹ́ni tí ò yẹ kẹ́ ẹ rí iná sí. Ẹ sojú kòkòrò débi tí ò yẹ kẹ́ ẹ sojú kòkòrò dé. Ìmọ̀ sojú kòkòrò sí ní àmọ́ yẹ̀yẹ́ ẹni ni. Ọládì méjì méjì, ẹ káàbọ̀. So àbá kan ní rọ̀dítù bima qasamallahu li wa fawwadtu amri ila khaliki. Kéèyàn tó lè wí gbólóhùn jáde, ó gbọ́dọ̀ jẹ́ àfa alásàjẹ. Gbogbo alárí àwọn bàbá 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 tàná yẹn, bí wọn ò bá pè wọ́n lóde wọn èé lọ. Ọlọ́run kúkú ṣe gbogbo àwọn àfáà tí ń ṣe onísìn, àárí wọn nu fídíò tó bá dijọ́ Friday. Á mọ àwọn tí wọ́n pè ń tòótọ́, á sì mọ àwọn tí wọn ò pè tí wọ́n jẹ́ olójú kòkòrò alátẹnujẹ.
Ẹ dákun, àwa nígbàgbọ́ wípé gbogbo àfáà tó bá ti lọ lè kọ́ṣẹ́, tó bá ti lè kọ́ télọ̀, àbókọ́ fọganáísà, àbókọ́ kìíní kan, pé kìí sàfáà gidi. Ṣẹ̀ṣì lẹ́yìn olówó náà, ọ̀nà tẹ́yìn náà ń gbà ṣera yín pọ̀. Tẹ́ ẹ̀ bá ti rí àfáà kan tó kọ́ mansion, tó wá ń lo mọ́tò, àwọn ọkọ̀, pé à ń lo G-Wagon, àbí láti ká ní lo bí pẹ́ńsù Sienna kankan, ẹ̀yin náà ò ní gbà wọ́n láàfáà. Alhaji wa Marufuddin Abdullateef, wọ́n ní òótọ́ lẹ rí sọ bọ̀ sí Alhaji Wasiu Ayinde lè sin òkú ìyá rẹ̀ fúnra rẹ̀? Rárá, wọn ò lè sin. Àmáfà tí wọn ò bá pè kó mọ̀ lọ lè ganu síbẹ̀. Súnà ní fún yàn láti rí i pé òkú kan kú níbì kan, wọ́n fẹ́ kírun sí, èèyàn náà lọ jọ́yìn wọn, ẹjọ́ kírun sí. Èwo ni ká wá ganu síbẹ̀? Èwo ni ká ganu síbẹ̀? So ìlọlẹ̀ ganu síbẹ̀ yẹn gangan là ń sọ, là ń bá àwọn àfáà wí sí pé kílẹ̀ ń wá, kílẹ̀ ń wá kiri. Ìkan náà ṣẹlẹ̀ níjọ́ òkú ya Táyé Currency. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ní àwọn nǹkan ẹ̀gbin ní tá à ń gbọ́. Àwọn kan kówó lọ, wọn ò fáwọn àfáà kan lówó. Ẹ wá lọ lè wádìí àwọn àfáà yìí dáadáa sáwọn àfáà sẹ́rẹ́. Ẹ̀yin olórin gan, I don't know why tẹ́ ẹ̀ mọ̀ ṣe báwọn, tẹ́ ẹ̀ mọ̀ wá àfáà tó ti lórúkọ káàkiri. Ṣé báwọn àfáà kan ní àwọn ìyá yín kírun lẹ́yìn wọn? Ṣé báwọn àfáà kan ní oníjàfà àdúgbò yín? Táwọn tẹ́ ẹ bá wá ní ṣíṣe, ẹ wá àbándọ̀ àwọn eléyìí ní ẹ lọ lè pe àwọn àfáà torí pé wọ́n jẹ́ àfáà social media táyé ń wò. Ẹ̀yin náà bẹ̀rù Ọlọ́run. Ok, Dáúdà Ọlápọ̀sí Owóyọmí, òní lèmi wo fídíò yẹn ni o, ajẹ́pẹ́tẹ̀ nínà nìyẹn. Ẹ ṣeun jàre. So nídìí eléyìí kò dáa. Gbogbo tí bá ti ń jẹ́ àfẹ́ ọlọ́mọ kí ẹ jẹ́ ká kọ́kọ́ lọ lè kọ́ bí yẹn ṣe máa ní ayọ̀ ọkàn. Ẹ jẹ́ ká lọ lè kọ́ bí yẹn ṣe ní ayọ̀ ọkàn. Ntẹ́yìn ó ní kò ní fòyàn o. Ó sọ́rí jàre, tírí lẹ́dà náà mo fẹ́ sọ. Dáúdà Alápọ̀sọ, ẹ ṣeun jàre. Eh? Jimoh Oluwasegun, is there any alfa that does not run after Olowo and Olorin? No more dawa. They are all after money. Very unfortunate. Òdodo ni. Bọ̀ àmọ́ àwọn àfáà kan bẹ tó jẹ́ wípé gbogbo táwọn tá láwọn yìí ń ṣe, wàláhì àwọn àfáà kù bẹ́ẹ̀ tí wọ́n yé ṣe. Àwọn àfáà kù bẹ́ẹ̀ tí wọ́n yé ṣe. Ó kàn jẹ́ pé tá a bá kó 100% àfáà jọ gbé àti tipátipá lẹ́ẹ̀fì rí 20% tí èèmọ̀ tójú bọlé olówó. Bàbá tó bí mi, ọlọ́mọsàbá ń kẹ́ wọn, wọn á máa sọ̀rọ̀ kan, wọn á ní ọlọ́mọ ṣe wá láfọ̀ òkòtó. Àwọn á ní àkíní jẹ́ òkòtó? Ṣe mọ̀ pé òkòtó, tẹ́ bá ta òkòtó báyìí, tẹ́ bá ta òkòtó báyìí, yóò dé. Wọ́n ní ó dé. Tó bá ti di pé àwọn olówó bá ti ń sọ fáfá pé tọ̀, ó dé o, ó dé o, ó tún dé o, àfa àwọn ò jẹ́ nǹkan kan mọ́, ti yẹpẹrẹ. Kí ni mo wá fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí? Torí wípé ọ̀rọ̀ náà yìí ṣe ọ̀rọ̀ tó nídìí kó gùn rárá. Ó ní wípé mo rí kọ́mẹ́ǹtì àwọn èèyàn lábẹ́ fídíò yẹn, ẹlòmíín ṣépèlé Alhaji Wasiu Ayinde. Ìwà gáì ìwà dìfẹ́ǹdì Alhaji Wasiu Ayinde o, èmi pẹ̀lú wọn mọ́ra wọn rí o, ìsì wá wọn ní mímọ́. Ẹ gbọ́, èmi pẹ̀lú wọn ò mọ́ra wọn rí, ìsì wá láti mọ̀ wọ́n. Bọ́lọ̀ ń bá padà fi wá pàdé ara wa lọ́nà ọ̀tọ̀, àmọ́ pé yìí wá ń wá, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ustaz Abdulrasheed Al-Adabi, ẹ káàbọ̀. Ìwà Àmọ́ eléyìí tí mò ń sọ yìí pé ẹ̀yin tẹ́ lọ ń comment yẹn, tẹ́ ń sọ wípé ní olórí burúkú ni Wàsíù Àyìndé, tẹ́ ń sọ wípé ní ahun ni Wàsíù Àyìndé, tẹ́ ń sọ wípé kò ní respect fáwọn àfáà, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Àwọn tẹ́ ń pè láfàá òun, ọ̀pọ̀lọpọ̀ àti da àlùfáà pọ̀ mọ́ àfáà. Ó ní mò ń sọ níjọ́ òní nígbà tí wọ́n sọ wípé ní orí burúkú ni fáwọn afóúnjálàbí, mo wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan wípé ní n tí wọ́n ń pè ní jálàbí, mo ní a ti dà á papọ̀ mọ́ra wọn ni. Àwọn oníjálàbí táwọn èèyàn táwọn alùsùnà ń bá wípé oníjálàbí oníjálàbí, òun náà làwọn oníjálàbí tí wọ́n ń ṣe jálàbí, tí wọ́n ń ṣe ájò fáwọn èèyàn, tí wọ́n wá mú nǹkan míì papọ̀ mọ́ àyá Al-Qur'an. Wọn ò dúró lérí sísàdúrà fún èèyàn nìkan, wọ́n ń dúró lérí ìmọ̀ ṣe oògùn bí ẹlẹ́bọ. Àwùjọ àwọn olóríire, ṣé original ni àbí fake? Torí original wà, fake wà. Àmọ́ gbogbo èyí tó bá wù kó jẹ́, akíyín ẹ káàbọ̀. So ọ̀rọ̀ jálàbí yẹn, n tó jẹ́ kí alùsùnà ó máa tako jálàbí tó ń sọ pé jálàbí ò da, jálàbí ò da, jálàbí gangan fúnra ara rẹ̀ ná kìí so kọ̀ọ̀kan. N tí wọ́n rọ orúkọ kan tí wọ́n rọ lérí àwọn ìjọ kan ni. Àwọn àfáà kan bẹ ní ìsìlẹ̀ pé tẹ́ ẹ bá sọ fún wọn pé mo ní ṣòro, àfáà mo ní ṣòro báyìí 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 báyìí, ẹ dákun kí la á ṣe sí i? Ó lè ní àbọ̀ ṣàdúrà náà ni, àbọ̀ ṣàdúrà náà ni. Ó wá ní ẹ mú owó àdúrà wá, àbí kò ní ẹ mú owó àdúrà wá, wọ́n fún un lówó àdúrà, ó sì bẹ̀rù jòkó àdúrà, ó bẹ lọ́hùn fún un. Ìran jálàbí kan nù, ìran jálàbí kan nù. Ìran jálàbí mi òun ni kí wọ́n sọ fún yàn wípé àfáà, kíní kan sùn sí mi níbi, ó sùn sí mi níbi ọrùn yà yín sì ń dùn mí, ẹ dákun kí la lè ṣe sí i? Káfá wa wò wípé ní èyí tí ń ṣe yìí ó lè jẹ́ nárùn ló wú sí lọ́rùn, kó wá wá ewé àti egbò kó kì í lágbo, kó gbé e fún ẹni pé lọ lè lò pẹ̀lú ògo Ọlọ́run yóò lọ. Ìran jálàbí kan nù tí wọ́n ń tọ́jú ìwòsàn. Àwọn ìran jálàbí kan wá wà tó já wípé àwọn wọn ó lọ nǹkan dúdú, wọn ó gbé kòkò kaná ni, wọn ó jó nǹkan, wọn á wá nígbà kọ́ wí gbólóhùn báyìí sí pé àwọn èèyàn mi ò sọ̀rọ̀ ga sí kinní kan lò ó bákan bákan. Àwọn èèyàn ti dà àwọn ẹ̀yìn náà pọ̀ mọ́. Ok, kí mọ́ni wọ́n dà pọ̀, ìran jálàbí kan náà nù. Èwo wá ló dáa nínú jálàbí, èwo ni ò dáa nínú jálàbí? Orúkọ kan ní jálàbí tí a rọ lé àwọn tí wọ́n ń ṣe ájò lérí, wọ́n rọ lé wọn lórí ni. Irú ìta kọ́kọ́ wíhun tó sọ pé àfáà dákun mo ní pírọ́blẹ́mù bí iṣẹ́ o, ẹ bá ń bẹ lọ́hùn o, tó sì gbowó àdúà lọ́wọ́ ẹni òun pé mú owó àdúà wá, àbí kò béèrè owó wọn fún un ni, a lè nílùú eléyìí ń ò dáa. Ẹni tó mọ ìwòsàn, bóyá oògùn rúnrún ni, bóyá oògùn èrí fífọ́ ni, oògùn hypertension ni, àwọn kan ń bẹ báwọn tó jẹ́ pé ní ìwòsàn tí bù làwọn mọ̀ ká tọ́jú ara. Àwọn èèyàn dá àwọn yìí náà pọ̀ mọ́ inú jálàbí, òun náà inú jálàbí tó dáa ni. Àbáwọn kan ń bẹ, wọn á lọ lè ra orí eku, orí ẹyẹ, orí olóńgbò, orí ọ̀bọ, wọn ó jó gbogbo ẹ̀ pọ̀, wọn wàá máa wí gbólóhùn tó jẹ́ wípé ní èṣù ni ó ṣiṣẹ́ on behalf of their gbólóhùn. Wọ́n pe àwọn náà lóní jálàbí, wọ́n jálàbí kan nù. Àmọ́ gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tá a kà kalẹ̀ yìí, kò sí tí méjì jẹ́ sọ méjì, ẹyọ kan bẹ́ẹ̀ tó jẹ́ pé kò dáa rárá, tó ti dàpọ̀ mọ́ ẹbọ, kéèyàn lọ lè yọ kú. Tó bá ti kúrò ní àábẹ̀ lọ́hùn fún yàn, á han orúkọ Ọlọ́run fún yàn, á ké orúkọ Ọlọ́run sínú omi fún yàn, àbí á fún yàn ní nǹkan ìwòsàn bí àgbo. Tó bá ti kúrò ní láì yẹn, ó ti di ẹbọ ṣíṣe, ó ti di ẹbọ ṣíṣe. So nídìí eléyìí, Ọ̀rọ̀ tí Alhaji Wasiu Ayinde sọ, tá a bá ń sọ wípé ní kò dáa bí wọ́n ṣe sọ, sáwọn àfáà tí wọ́n lọ ganu síbẹ̀ náà, sáwọn náà ṣe dáa. Kí ni wọ́n ń wá kiri? Kí ni wọ́n ń wá kiri? Kí ni wọ́n ń wá kiri? Ilé olówó a máa yẹpẹrẹ àfáà ni. Káfà máa pò ilé olówó, ìmọ̀ yẹpẹrẹ àfáà ni. So nídìí eléyìí, ká má fa ọ̀rọ̀ náà gùn rárá. Mo ti sọ pé short video ni mo fẹ́ ṣe lérí ẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń bú Alhaji Wasiu Ayinde, tá a bá fẹ́ bá wọn wí níbà wí pé wọ́n bú àfa tá, ok, tá a bá bá Alhaji Wasiu Ayinde wí nísìnyí báyìí, ó gbọ́dọ̀ jẹ́ pé ní wọ́n kàn la ṣàdédé àtàkì àfa kan tí ò sojú kòkòrò lọ́dọ̀ wọn. Àmọ́ ká máa sọ pé à ń bá wọn wí lérí àwọn àfa tí wọ́n lọ yẹ̀yẹ́ ara wọn ń bẹ̀, èmi ò sọpọ́tì ẹ̀. Ọlọ́mọsáàjò dáa fún Alhaji Murtado Adio Baba Bariga. Wàláhì súnmọ́ billahi ilà azim, lẹ́nu tí Ọlọ́run fi hàn mí tí mo rí nínú ìwà Bàbá Bariga, Bàbá Bariga ètò ojúbọlé olówó nínú àwọn tó jẹ́ ọ̀dọ́ àfa àláyé ètò ní wọn ètò ojúbọlé olówó, kìí sojú kòkòrò sólówó. Tẹ́ ẹ bá bùn yóò gbà, tẹ́ ẹ bá bẹ́ẹ̀ ládùúgbà yóò gbowó àdúrà rẹ̀ lọ́wọ́ yín, yóò sì ṣe é fún yín. Àmọ́ wípé máa lọ lè kojú bọlé olówó kí, wàláhì kìí ṣe. Bẹ́ẹ̀ náà ni bàbá Khalifa wọn sàkámà tòní. Àwọn tiẹ̀ ní àìdíà kan ní bàbá sàkámà tòní, àwọn ní àìdíà kan tẹ́ ẹ bá tó bá yẹ pé àwọn ni wọ́n wíṣì kí wọ́n ṣàdúrà fún wọn ní, ah, Ọlọ́run ó ṣàánú rẹ̀, Ọlọ́run ó fi ọ́ láyà balẹ̀, ọ̀ ní dààmú, ọlá Fátíhà. Tó o bá kọ́ bá kò kọ́ fẹ́ yọ ó fún wọn, tó jẹ́ pé àwọn ni wọ́n dá àdúrà lẹ̀ fúnra wọn tí wọ́n ṣe, wàláhì wọn ní gbowó lọ́wọ́ yẹn. Ní bàbá ń sàkámà tèmi Khalifa wa, wọn ò ní gba owó yẹn lọ́wọ́ ní rárá. Tó bá yẹ pé wọ́n lọ wá bẹ̀ mí fúnra rẹ̀ yín gbà, àmọ́ kó wá jẹ́ pé mi mo ṣàdúrà fún ọ wá yọ owó, yóò dàbí pé kó lè fún mi lówó ni mo fi ṣàdúrà fún ọ. Kódà ìgbà tí wọ́n ń ṣe kíní ẹ̀ táwa wá wò ní àrùn ńlá, yóò mọ̀ dàbí àbùkù fa táwọn yóò mọ̀ fún yín lówó tẹ́ mọ̀ lẹ́ẹ̀fẹ́ wọn ní rárá, wàláhì àwọn ò ní mọ̀ gbà. Tó bá jẹ́ pé àwọn làwọn dá àdúrà lẹ̀ fún yẹn, wọ́n ní torí àwọn mọ àwọn àfáà kan tó já sí wípé torí kólówó lè fún wọn lówó, wọn ní Alájí, ah, Ọlọ́run ṣàánú yín, yóò fi yín láyà balẹ̀, yóò ṣe kíní kan, yóò ṣe kíní kan, yóò ṣe gbá, yóò ṣàwò àlùfáàtìà kan tó yọ owó kan jáde ní ó ti mọ ẹnẹrùn sápò ẹnu pé èló ló fẹ́ mú. Kán mọ̀mọ́ sí àwọn mọ́rú inú àfáà bẹ́ẹ̀ làwọn èéfì gbà tó bá já wọn làwọn ń ṣe àdúrà fún yẹn fúnra ara wọn. So nídìí eléyìí, ẹ dákun, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, gbogbo ohun tí máa ń jẹ́ àfáà, kò síṣẹ́ àfáà kan tó ju kéèyàn kọ́ máa ń kéwú lọ. Àkọ́kọ́ sí àfáà nù. Mo dá wákà kan gbà kan, mo ní mo dúpẹ́ fọlọ́run mi tó ṣẹ̀dá ayé, tó sàmì lẹ́sà láti lè máa kọ́ mọ́ ní kéwú pẹ̀lú ìmọ̀ tàfin gbàyè, dákun wá ṣàánú mi kí n lè máa ṣe lọ. Torí kò sí sí àfáà kan tó dàbí pé kákọ́ mọ́ ní kéwú kó lè mọ̀nà Ọlọ́run o, èyí tó kù lẹ́yìn ẹ̀ àlékún ni àkànfin sí kẹ́ fáwọn ẹ̀dá Ọlọ́run ni. Mo ronú níjọ́ náà ni wípé iṣẹ́ wo ló wá lálùbáríkà tó kéèyàn máa kọ́ ọmọ ń kéwú. Tànàbí sọ wípé bọ́ọ̀lù wí àdìsí yìí, ó ní àdìsí náà sì sami ń jà, ó ní khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ẹni tí fi ń lóore jù nínú yín, òun náà lẹni tó ní ìmọ̀ al-Qur'ani tóun náà tún wá fi ń kọ́yàn. Alhaji Nuruddin Abdullateef Sheikh, ẹ wo, èmi ò sí nínú àwọn tó lọ síbẹ̀ o, kì í tẹ́ ṣe irú mi ni wọ́n ń wá bọ̀tẹ́ jẹ́ ká bá kéwà náà wí. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò dára nítorí ẹlòmíì. Kì í ṣe pọ́rọ̀ yẹn dà, àlọ́rọ̀ yẹn dà, ṣùgbọ́n àwọn àáfàá yẹn ló wá ọ̀rọ̀ Làá fi ń kìlọ̀ fún wọn kí wọ́n má fi ọṣẹ yí àwa tá a kù. Mo wá ń sọ̀rọ̀ lọ, mo ní iṣẹ́ àfa bẹ̀rẹ̀ láti rí kíkọ́ mọ́kéwú. The primary source of iṣẹ́ àfa, primary, kí la pè, primary assignment tí àfa láyé, òun náà ni pé kéèyàn ní ibi tí ń kọ́ mọ́kéwú. Ìmọ̀ ó tóbi ní o, àbó kéré ní o, ọgbọ́dọ̀ lẹ́nìkan àbíyàn méjì tí wọ́n wá ń tẹ́ tíra sọ́bà tí wọ́n ń gba kéwú lọ́dọ̀ rẹ̀, ní tí wọ́n ń pè láàfáànù. Òun ni mo wá gbé lọ́nu wákà yẹn pé mo dúpẹ́ fọlọ́run mi tó ṣẹ̀dá ayé, tó sàmí lẹ́sà láti lè mọ́ kọ́ mọ́ ní kéwú pẹ̀lú ìmọ̀ tàfin gbàyè, dàkún àṣàánú mi kí n lè mọ́ ṣe lọ. Torí kò síṣẹ́ àbá kan tó dàbí pé kákọ́ ọmọ ní kéwú o, kó lè mọ̀nà Ọlọ́run o. Èyí tó kù lẹ́yìn yẹn àlékún ni, àkànfin sí kẹ́ fáwọn ẹ̀dá Ọlọ́run ni. Kákọ́ ọmọ ní kéwú òun ni primary assignment àfa. A ṣe wá sí òun kún ni, a ṣàṣàlátù ó kún ni, a ṣe záwíyà ó kún ni. Gbogbo kíní yẹn, àwọn iṣẹ́ yòókù tó kù tó kù tó kù ó kún ni. Èyí tí ń jẹ́ primary assignment àfa gangan, òun náà ní káfa kọ́ mọ́ kéwú. À ń lòde káàkiri, akànfi yóò ń kún ni. Please sing it back, sir. Okay, Kabiru Albarka, ọ̀dà ẹ̀jẹ̀ tún kọ́ kẹ́ lè mú. Mo ní mo dúpẹ́ fọlọ́run mi tó ṣẹ̀dá ayé, tó sàmí lẹ́sà láti lè máa kọ́ mọ́ ní kéwù pẹ̀lú ìmọ̀ tàfin gbàyè, dákun wá ṣàánú mi kí n lè máa ṣe lọ. Torí kò síṣẹ́ àfáà kan tó dàbí pé kákọ́ mọ́ ní kéwù kó lè mọ̀nà Ọlọ́run o. Èyí tó kù lẹ́yìn yẹn àlékún ni, àkànfin sí kẹ́ fáwọn ẹ̀dá Ọlọ́run ni. Mo dúpẹ́ fọlọ́run mi tó ṣẹ̀dá ayé, tó sàmí lẹ́sà láti lè mọ́ kọ́ mọ́ ní kéwù pẹ̀lú ìmọ̀ tàfin gbàyè, dákun wá ṣàánú mi kí n lè mọ́ ṣe lọ. Torí kò síṣẹ́ àfáà kan tó dàbí pé kákọ́ mọ́ ní kéwù o, kó lè mọ̀nà Ọlọ́run o. Èyí tó kù lẹ́yìn yẹn àlékún ni, àkànfin sí kẹ́ fáwọn ẹ̀dá Ọlọ́run ni. Wákà ọ̀nà kò sí ní tó burú bí kí àáfò jáde sánẹ́wì tán kó wá lọ lè kọ́ṣẹ́, kó mọ báwo lèèyàn ṣe ń ránṣọ, kó lọ kọ́ṣẹ́ báwo lèèyàn ṣe máa ń fọ fìlà. Èèyàn lè ṣe dry cleaner, èèyàn lè jẹ́ dry cleaner, èèyàn lè ṣe car wash. Ó kàn ní táìmù tó ní jẹ́ kí kéwì yẹn ó bọ́ mọ́ ọ lára tó mọ̀ fi gba kéwù fọ́mọ. Kò sí sẹ́tà àfà ò lè kọ́. Káfà àti ẹ̀ṣòwò ó dáa púpọ̀. Ìyẹn lè máa ta tùràrí, ó lè máa ta tẹ̀sùbá, ó lè máa ta jàlámíà, ó lè máa ta fìlà, gbogbo nǹkan tára ń lò, ìyẹn lè máa ta bàtà. Téèyàn bá níṣẹ́ lọ́wọ́ kò ní kojú bọlé olówó kiri o. Àìníṣẹ́ ni o ló mú ọ̀pọ̀lọpọ̀ lè máa jòkó sílé olókùú o, tí wọ́n fi wá ń sọ fún yín pé ẹ wá ganu sílé àwọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ fún mi pé ọ̀rọ̀ tí Alhaji Wasiu Ayinde sọ òun ò dáa, kò dáa nítòótọ́, àmọ́ àwọn kan ni wọ́n fà. Ẹ dákun, kí là ń wá kiri? Òde tẹ́ lọ tí wọ́n pawó tán, tí wọ́n pinwó fún yín, tó jẹ́ pé láàrin ọ̀sẹ̀ kan, ẹni tó bá owó rẹ̀ bá pọ̀ jù náà ni ó fọ̀sẹ̀ kan náà. Ẹlòmíì ń bẹ ẹni tí ó kàn gan kò ju tí ó ná lóòjọ́ lọ. Abíọ́dún Ayọ̀bámi, kò sí nǹkan tó ń jẹ́ iṣẹ́ àfà. Ẹ lọ wá iṣẹ́ kún iṣẹ́ ṣe apá yín. Àfà mi, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Abíọ́dún Ayọ̀bámi, iṣẹ́ àfà wà o, ẹ̀yin ò ní ẹ mọ̀ sọ. Ibi iṣẹ́ àfà là ń sọ nísìn. Àní iṣẹ́ àfà ni kéèyàn ó kọ́ mọ́ ń kéwú. Ẹni kò sí ti ń jẹ́ iṣẹ́ àfà, kò sí ní sí iṣẹ́ àfà wa.
Àmọ́ primary assignment àfáà gẹ́gẹ́ bí iṣẹ́ àfáà náà ni kó jẹ́ ẹni tí ń kọ́ ọmọ ń kíw. Iṣẹ́ àfáà wa kìí ṣeré ṣeré wa ní tẹ́ bá ní kò sí ti ń jẹ́ sí àfáà. Iṣẹ́ àfáà wa ní táwọn èèyàn ń pè ní iṣẹ́ àfáà nísìnyí ní èsì iṣẹ́ àfáà. So nídìí eléyìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá jákèjádò gbogbo àgbáńlá yìí, ẹ bá ń pín fídíò yìí káàkiri. Ẹnu àwọn táwa ń bẹ̀rẹ̀ náà, tá a bá ṣíà rẹ̀ sọ́nà márùn márùn márùn, mẹ́sẹ̀jì yìí yóò kárí dáadáa. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ràn wa, tẹ́ ń tẹ̀lé wa, ẹnu lẹ́lòmíì fi ń ṣe àáfẹ́ràn yín. Ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kí mẹ́sẹ̀jì yìí dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọlọ́run kó ṣe dáadáa fún àfáà Allahu Latif ní Sàkámà bíi. Nígbà tí àfáà parí sánáwì wọn tán lè kéwú ni wọ́n kọ́ télọ̀, wọ́n sì ń rán sọdún ní gbogbo aṣọ tẹ́ bá rí tó dá lọ́rùn tiwa yìí, àwọn ni wọ́n rán. Gbogbo aṣọ tẹ́ bá rí tó dá lọ́rùn àwọn tán jáwọn ọ̀rẹ́ wa, àwọn ni wọ́n rán. Kódà aṣọ bàbá Khalifa Sàkámà tó ní, àwọn ni wọ́n rán ní àfáà Allahu Latif Abdulwahid Ọlárẹ̀wájú. Kọ́lọ́n kó tún ṣe dáadáa fáfáà náà. A ní àfáà tó jẹ́ ọmọ àwọn ẹni Ọlọ́run, àfáà Abdullahi Onítìrà. Kí la fi ń pè lónítìrà ni pé àfáà náà tún establish láti mọ̀ ta Islamic book, wọ́n ń ta tírà. Kò sí ní wọ́n mẹ́jà fa wọn, kò ní wọ́n mẹ́jà fa wọn. Ẹ̀rí tó bá dásìkò lé yá ní sí, èmi náà tún kówó jáde, á tún rẹran, á tún mọ̀ ta. Mo tún máa ń ṣe alágbàtà fìlà fún mẹ̀húlà mẹ̀húlà. Àwọn fìlà tẹ́ bá rí tó quality báyìí, ẹni tó bá fẹ́ order fún kó pè mí sáà sọ size à ń tà. So nídìí eléyìí, kò sí ní tó burú níbi kí àáfàá ní ọ̀nà tí ó máa fi gbà jẹun. Òun ni ó sọ, òun ni ó yà ọ́ ya ìmọ̀ jẹ haram, òun ni ó yà ọ́ ya ìmọ̀ lọ sójú kòkòrò síbi tí ò yẹ ká sójú kòkòrò sí. So nídìí eléyìí, ẹja mú mọ́ níwọ̀n báyìí. Abáríkà jímọ̀ tó ní Ọlọ́run ó já sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Asa wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.